Àbẹ́ẹ̀rí àpáta lórí àpáta ni. Áá, mímọ́ fún Ọlọ́run ọba, ọba tó ga jù. Wọ́n wàá máa pariwo ń pò wọlé pààyàn. Dákun, ojú pẹni tó pààyàn tí ò lè jiyàn. Ọlọ́run ọba nìkan ní ń pa ni títún jí ní padà. Mo rí òkúta ìmọ̀ yìí ní ìlú kan tí wọ́n ń pè ní Ìjíọ́mẹ̀sọ̀ ní Ọ̀yọ́ State, Nigeria. Bí eléyìí ò bá ya ìwọ lẹ́nu, eléyìí ya èmi lẹ́nu. Ọlọ́run ọba gbé òkè sórí òkè. Kò sẹ́ni tó lè ṣerú eléyìí àyàfi Ọlọ́run ọba Allah. Àbẹ́ẹ̀rí gbogbo ohun tó dá èèmọ̀ ni. Ó dá òkúta, èèmọ̀ ni. Ó dáná, èèmọ̀ ni. Ó dómi, èèmọ̀ ni. Àwọn èèyàn tó dá gangan, èèmọ̀ ni wá. Ó dá lùjọ̀nù, èèmọ̀ ni. Ó dá ẹranko, èèmọ̀ ni. Ó tún wá dá ohun tó yẹ kó dá, ó tún dá ohun tí ò yẹ kó dá. Ta ni máa ń ṣerú eléyìí? Ọlọ́run ọba nìkan ni máa ń ṣerú ẹ̀. Gbogbo ohun tó wá dá pátápátá yìí ó, Rabbana ma khalaqta hadha batilan. Mímọ́ rẹ̀ Ọlọ́run ọba o. Gbogbo ohun tó dá yìí, wàláhì kò dá lásán. Gbogbo ohun tó wá dá yìí pátápátá, ó fi ṣe ayatun min ayatillah. Àmì kan ní gbogbo ẹ̀ o nínú àwọn oríran àmì Ọlọ́run ọba. Wọ́n wàá máa pariwo ń pò wọlé pààyàn. Dákun, ojú pẹni tó pààyàn tí ò lè jiyàn. Ọlọ́run ọba nìkan ní ń pa ni títún jí ní padà. Ìmí ń bẹ tó já sí wípé iná á dẹ̀ ṣẹ́yọ nínú omi. Gbogbo wa la máa ń sọ wípé omi ní ń poró iná. Àmọ́ eléyìí ń tiẹ̀ nínú àmì Ọlọ́run tọ́lọ́run ọba dá yìí, iná á tún ṣẹ́yọ lórí omi. Àà, omi ò sì ní paná náà. Kò sẹ́ni tó lè ṣerú eléyìí àyàfi Ọlọ́run ọba. Ẹ tún wo eléyìí náà. Ẹ wo eléyìí, a mọ̀ bóyá ipasẹ̀ èèyàn ni, a mọ̀ bóyá àmọ́ ẹni tó gbélé síbẹ̀. Ọlọ́run ọba náà ní í ṣerú eléyìí. Ẹ wò, ẹ wò, ẹ wò lórí àpáta. Ẹnjìníà wo ló lè construct eléyìí lórí àpáta? Orí òkè tẹ́ ń wò yìí ni mo ti rí àwọn àmì Ọlọ́run ọba yìí. Àbẹ́ẹ̀rí níbi òkè yìí, àwọn kan ń gbé lẹ́yìn òkè yìí, àwọn kan ń gbé lágbègbè òkè yìí. Gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe sọ wípé watanhituna al-jibala buyutan, àti yọ jáde fún yín níbi òkè àwọn ilé tẹ́ ẹ̀ máa gbé. Àbẹ́ẹ̀rí kì wá ń ṣe èèyàn nìkan ní ń gbé bẹ́ẹ̀. Àwọn ẹ̀dá Ọlọ́run ń gbé bẹ́ẹ̀, àwọn àlùjọ̀nnú ń gbé bẹ́ẹ̀, àwọn ẹranko ń gbé bẹ́ẹ̀. Kò wá sẹ́ni tó lè gbà tọ́ Ọlọ́run ọba àyàfẹ́ni tó bá ní làákàyè. Tó bá ní kó gbà tọ́lọ́run, gbà tọ́lọ́run kó má bàa kábàámọ̀ lọ́jọ́ iwájú.